Ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi, mo kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ ní ìkànnì Kílárígbọ́ TV. Ẹ kú déédé àsìkò yìí, àdẹ̀kú gbogbo ọ̀rọ̀ òṣèlú. Ẹ̀yin èèyàn mi, báwo ni gbogbo àdúgbò yín lọ́hùn-ún? Ṣé gbogbo ẹ̀ ń lọ dáadáa? Ṣé dáadáa lẹ wà? Ṣíṣe yín ń lọ déédéé? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ládùúgbò, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri tó jẹ wá lógún, tó kàn wá gbọ̀ngbọ̀ngbọ̀n. Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá lorúkọ tèmi, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ lénìí, gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé àsìkò ìdìbò náà la wà báyìí, òun náà dẹ̀ ní kókó ọ̀rọ̀ tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ n padà dé, ẹ má lọ ibì kankan.
Some places were cancelled as a result of bypassing BVAS. So the only way to detect that BVAS have been bypassed is for us to see the uploaded results. And we insisted that the chairman should show us here now the uploaded results state by state, just like the way they are displaying the collated results they are presenting. And that is the only way to test the veracity and authenticity of these results. If not, we are only here to endorse the fraud that has been done from the unit to the ward to the state.
Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀ padà sí orí ètò. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé orí ètò Bó Ṣe Ń Lọ náà la wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mo sọ pé ọ̀rọ̀ òṣèlú òun ni ọ̀rọ̀ tí à ń sọ̀rọ̀ lé lórí báyìí, pàápàá jùlọ ètò ìdìbò tí ó ṣẹlẹ̀ ní àná àti ìjẹta. Òun náà ni à ń sọ̀rọ̀ lé lórí báyìí, torí pé òun ni ọ̀rọ̀ tó jẹ́ kókó lọ́wọ́lọ́wọ́ báyìí tí gbogbo èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀, tí gbogbo èèyàn ṣáà ń ṣe hílàhílo sí pé ibo ni ọ̀rọ̀ yìí fẹ́ já sí báyìí. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ètò ìdìbò ti kọjá lọ, ètò ìkàbò ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ṣì ń ka àwọn ìbò yẹn lọ́wọ́. Torí pé ètò ìdìbò tó ṣẹlẹ̀ ní ọjọ́ Sátọ̀dé, àwọn ibì kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n ní láti lọ tún ìbò náà ṣe tí wọ́n sún sí ọjọ́ kejì tó jẹ́ ọjọ́ Sunday. Àwọn apá ibì kan ní ìlú Èkó bíi Sùúrùlérè, Ìkàtẹ́ àti àwọn ibì kan náà ní ìlú Delta àti àwọn ìlú ibòmíràn náà, àwọn ni wọ́n tún ṣe ní àárọ̀ ọjọ́ Sunday ní dédé aago 8:30. Ní alẹ́ àná yẹn náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ka ìbò yẹn tí wọ́n dẹ̀ sún ìtókù sí àárọ̀ yìí láti nǹkan bíi aago 11:30. Ní gbogbo ìtọ́ ti kà lọ síwájú, kà lọ sẹ́yìn báyìí, ó fi hàn wá gẹ́gẹ́ bí nǹkan tó sọ wípé ní ìlú Èkó ń bí, Peter Obi ti Labour Party òun ló jáwé olúborí nínú local government 20 tí a ní ní ìlú Èkó ń bí. Òun mú local government 9, bẹ́ẹ̀ ni Aṣíwájú Bọ́lá Ahmed títí ẹgbẹ́ APC àwọn mú local government 11. Ṣùgbọ́n nínú ìtàn mú yìí, nọ́mbà títí Peter Obi òun ni ó pọ̀ jù tó jẹ́ 582,454 votes. Títí Bọ́lá Ahmed Aṣíwájú Tinubu ti APC tó tẹ̀lé ó jẹ́ 570,605. Eléyìí ni ó fi hàn wípé Peter Obi títí Labour Party òun ló jáwé olúborí ní Èkó. Bọ́lá Ahmed Tinubu ti APC òun náà ló jáwé olúborí ní ìlú Ògùn, Kwara àti Ọ̀yọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bó tilẹ̀ jẹ́ pé ètò ìkàbò náà ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́, ṣùgbọ́n àwọn ìta àti gbọ́ òun náà ni a ti sọ báyìí. Mo lérò pé nígbà tí wọ́n bá ka gbogbo ìbò náà tán, àwọn ẹ̀ka INEC tó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe iṣẹ́ lórí ètò ìdìbò àti ìkàbò gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀, wọ́n á jẹ́ ká mọ gbogbo bí ọ̀rọ̀ náà bá ṣe lọ. Ẹ̀yin tèmi, gbàgbọ́ lóríṣiríṣi ń lọ lórí ọ̀rọ̀ ìdìbò yìí o. Àwọn kan sọ pé àwọn ọ̀rẹ́, wàhálà tí ń ṣẹlẹ̀ láàárín ọ̀rẹ́, bó ṣe ń ṣẹlẹ̀ láàárín ọ̀rẹ́ ló ń ṣẹlẹ̀ láàárín ẹbí. Bí bàbá ṣe ń kọ mọ́lẹ̀ ni ọkọ ń kọ ìyàwó báyìí lórí ọ̀rọ̀ ètò òṣèlú yìí, tó jẹ́ pé àwọn ọ̀rẹ́ gan wọ́n ti ń lálé ara wọn báyìí. Lágbo òṣèré tíátà náà, nǹkan wọn ò gbẹ́yìn bẹ́ẹ̀, oríṣiríṣiríṣi ṣáà là ń gbọ́ báyìí. Bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn ló ń ṣẹlẹ̀ lósì.
We are not here to rubber stamp infractions. We are not here to rubber stamp the abnormalities that have been done. We are here to check them. But the national chairman of INEC is not giving us the opportunity to question what they are doing. He's saying that all has been done, meaning we are just here to rubber stamp. And we are going to prove that we are not here to rubber stamp. We have no other country to call our own but this country. We are going to do everything humanly possible to make sure that the right thing must be done.
Gbajúgbajà olórin tóun náà tún jẹ́ ìkan lára àwọn tí wọ́n kópa nínú ètò ìdìbò ilé ìgbìmọ̀ aṣòfin, Bankole Wellington tí gbogbo wa mọ̀ sí Banky W, òun ni a ti gbọ́ báyìí wípé ó lulẹ̀ nínú ètò ìdìbò fún Etí Ọ̀sà Local Government. Ọmọkùnrin kan tí à ń pè ní Attah JT Achieve láti ẹgbẹ́ Labour Party, òun ni ó jáwé olúborí fún Etí Ọ̀sà. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lóríṣiríṣi pé eléyìí tẹ́ ṣe yìí kò dáa o. Ọmọkùnrin Banky W ó ṣiṣẹ́ takuntakun, ó jáde, ẹni tẹ́ dìbò fún ìyàwó ò tiẹ̀ mọ́ lágbègbè yìí rárá, kò sẹ́ni tó mọ ọmọkùnrin yìí. Ó dàbí pé ẹgbẹ́ òṣèlú lẹ dìbò fún, ẹ dìbò fún ẹni tó yẹ kó ẹni tí ẹ mọ̀, torí pé ọmọkùnrin tó jáwé olúborí kò séèyàn kankan tó mọ̀ ní agbègbè yìí rárá àti rárá. Gbajúgbajà ìlú mọ̀ọ́ká sọ̀rọ̀sọ̀rọ̀ Tókẹ́ Mákinwá náà jáde láti wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí wípé eléyìí dùn òun wọnú egungun, torí òun rí iṣẹ́ takuntakun, òun rí gbogbo ìgbìyànjú ọmọkùnrin Banky W yìí láti lè rí pé ó gbégbá orókè, òun rí bó ṣe ń ṣe ìwọ́de tó ń sọ̀rọ̀ káàkiri, tó ń lọ láti ìletò sí ìletò láti lè rí pé òun wọlé. Ọmọkùnrin tí ẹ wá dìbò fún yìí ó dàbí ẹni pé kò jàǹfààní ẹgbẹ́ Labour Party nítorí pé ẹgbẹ́ tí àwọn èèyàn ní agbègbè yẹn tí wọ́n fẹ́ràn ni, pé òun ni ọmọkùnrin yìí fi wọlé, pé èèyàn ló yẹ kí àwọn èèyàn wò láti dìbò fún, kò ń ṣe ẹgbẹ́. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ń lọ lórí ẹ̀ lóríṣiríṣi. Bá a ṣe mọ̀ náà pé ọmọbìnrin Tókẹ́ Mákinwá yìí, òun náà ti gba oríṣiríṣi ọ̀rọ̀ lórí ẹ̀rọ ayélujára láti ìgbà tí ọ̀rọ̀ ètò ìdìbò yìí ti bẹ̀rẹ̀. Nígbà tí àwọn èèyàn rí wípé ọ̀rọ̀ tó ń sọ kò fẹ́ bá ti tàwọn mu, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń sọ sí pé ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ ń jàǹfààní àwọn ìjọba yìí, ẹ̀ ní lè sòótọ́ ọ̀rọ̀, ó yẹ kẹ́ ẹ lè sòdodo, ó yẹ kẹ́ ẹ lè sọ̀rọ̀ sí ibi tí ọ̀rọ̀ wà. Àwọn èèyàn kan tiẹ̀ sọ lórí ẹ̀rọ ayélujára Twitter pé ìwọ ọmọbìnrin Tókẹ́ Mákinwá yìí, tó bá mọ̀ pé o ò ní nǹkan tó lè ṣàwọn aráàlú láǹfààní tó fẹ́ sọ, á dá kó lọ máa sọ̀rọ̀ nípa ẹ̀ àwọn èyí tó mọ̀ nípa ẹ̀, kó fi ọ̀rọ̀ òṣèlú lẹ̀ fún àwọn tó máa pẹ́. Ọ̀rọ̀ yẹn ṣáà lọ lóríṣiríṣi lóníranran. Ẹ̀yin èèyàn mi, kí ni gbogbo nǹkan tí ẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí? Ẹ jẹ́ kí n mọ̀ nínú comment section. Ọ̀rọ̀ tí ń di ṣàtàyànyàn lórí ọ̀rọ̀ ètò ìdìbò yìí lágbo òṣèré tíátà báyìí, gbàgbó oríṣiríṣi ló ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Pàápàá jùlọ gbajúmọ̀ òṣèré tíátà Kọ́láwọlé Ajéyẹmí tó jẹ́ ọkọ gbajúgbajà òṣèré tíátà bákan náà Tóyìn Ajéyẹmí, ó ti jáde láti wá sọ báyìí pé ẹ̀yin èèyàn ẹ ṣọ́ra yín o, gbogbo nǹkan tí ìyàwó òun ń ṣe tó ń sọ pé ọmọ aṣíwájú lòun, nǹkan kan lòun, òun ò mọwọ́ òun mẹsẹ̀ nípa gbogbo nǹkan yìí. Gbogbo ẹni tó bá wùn ún ló lè tẹ̀lé, ìyẹn ò túmọ̀ sí pé bóyá ẹni tó ń tẹ̀lé lòun náà ń tẹ̀lé. Òun ò jáde rí lórí ẹ̀rọ ayélujára àbí níbi kankan láti wá sọ pé kẹ́ ẹ dìbò fẹ́ni báyìí àbí kẹ́ ẹ má dìbò fẹ́ni báyìí. Jẹ́jẹ́ ara òun lòun ń lọ. Torí ìdí èyí, gbogbo àwọn èèyàn tí wọ́n ń sọ̀rọ̀ àlùfàǹṣá sí àwọn ọmọ òun, tí wọ́n ń fi èpè ránṣẹ́ sí àwọn ọmọ òun, òun kọ́ tó òun kọ́ fáwọn ọmọ òun. Òun dẹ̀ ń sọ dájú pé kí àwọn èèyàn kí wọ́n jọ̀ọ́ kán má ṣépè fún àwọn ọmọ òun mọ́, torí pé ọ̀nà tí ìyàwó òun tọ̀ lóhùn láti tọ̀, ìyẹn ò túmọ̀ sí pé bóyá òun náà tẹ̀lé láti tọ ọ̀nà náà. Kí àwọn èèyàn jọ̀ọ́ kí wọ́n dẹ́kun láti máa ṣépè àbí láti máa sọ oríṣiríṣi nǹkan burúkú àbí ọ̀rọ̀ àlùfàǹṣá sí àwọn ọmọ òun, torí pé gbogbo èèyàn ló lẹ́tọ̀ọ́ láti dìbò fún ẹni tí ó bá wù ú. Ọ̀rọ̀ yìí ti ń lọ rìnrìn lórí ẹ̀rọ ayélujára torí pé àwọn èèyàn jáde láti wá sọ pé àá, ó dàbí pé ọmọkùnrin yìí ó ti yọsẹ̀ kúrò ní ọ̀rọ̀ òṣèlú ìyàwó ẹ̀ o, ó dà pé ó ti yọra tiẹ̀ kúrò pé òun ò lọ, òun ò mọ́wọ́ òun mẹsẹ̀, òun ò dẹ̀ nípa kankan nínú gbogbo nǹkan tí ìyàwó òun ṣe. Ṣé eléyìí fi hàn wípé inú ẹ̀ gan ò dùn sí nǹkan tí ìyàwó ẹ̀ ń ṣe ni, àbí ara abiyamọ ló ta nígbà tí àwọn èèyàn ṣépè fún àwọn ọmọ ẹ̀? Oríṣiríṣi ọ̀rọ̀ ló ń ṣẹlẹ̀, pàápàá jùlọ ọmọbìnrin Tóyìn yìí náà ó ti gba ọ̀pọ̀ ọ̀rọ̀ lóríṣiríṣi lórí wípé ó jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹni báyìí báyìí lòun dúró tì ní tòun. Ẹ̀rọ tí mo rọ àwọn èèyàn wa bó ṣe máa ń rí lórí ẹ̀rọ ayélujára, tìtara tìtara làwọn ẹlòmíì máa fi ń sọ̀rọ̀, kódà àwọn ẹlòmíì gan wọ́n bá débi pé èpè kàǹkàkàǹkà ni wọ́n ń ṣẹ́. Bákan náà ni àwọn gbajúgbajà òṣèré tíátà Dayọ̀ Amusa àti Ìyábọ̀ Òjó làwọn náà tún fa tiwọn ní ẹ̀gbẹ́ kan. Gbogbo wa la mọ̀ pé Ìyábọ̀ Òjó kò fi bò rárá pé ọmọkùnrin Peter Obi títí Labour Party lòun dúró fún. Tàdé wọ́n pé Dayọ̀ Amusa òun dúró fún ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn títí Bọ́lá Ahmed Tinubu. Nípa oríṣiríṣi ọ̀rọ̀ tó ń sọ ni Ìyábọ̀ Òjó jáde láti wá sọ pé gbogbo ọ̀rọ̀ tí Dayọ̀ Amusa sọ kò dárúkọ tòun síbẹ̀, Ìyẹn fi hàn wípé kò ń ṣe òun ló ń bá wí, kò tiẹ̀ lè jẹ́ òun ló ń bá wí, nítorí gbogbo àwọn kan tó kà sílẹ̀ yìí ní pé MC Olúọmọ ló ń sanwó iléèwé àwọn ọmọ òun, òun ló ń sanwó ilé òun, pé kò ń ṣe òun ló ń bá wí, torí pé MC Olúọmọ kọ́ ni ó ń san owó iléèwé àwọn ọmọ òun. Bákan náà ni kò ní ṣe òun ni ó ń tọ́jú àwọn ọmọ òun, àbó òun ló ń fún àwọn olóúnjẹ. Lóòótọ́ lóòótọ́ MC Olúọmọ jẹ́ ọ̀rẹ́ òun, ó dẹ̀ ti ṣe àwọn oore fóun rí lẹ́yìn, ṣùgbọ́n ìyẹn ò wá sọ pé kóun torí ẹ̀ kóun wá dìbò fún ẹni tí MC Olúọmọ ń tẹ̀lé. Ẹni tó bá wù òun gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere lòun lè tẹ̀lé. Òun dẹ̀ ti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé ẹni báyìí báyìí lòun máa tẹ̀lé ní tòun. Ṣùgbọ́n fún ti Dayọ̀ Amusa, òun sì máa pè lórí fóònù láti béèrè lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tó ló sọ, ta ló ń bá wí, torí pé kò jẹ́ jẹ́ òun ló ń bá wí. Kí àwọn èèyàn kí wọ́n má dá ìjà sílẹ̀ níbi tí kò sí jà. Gbogbo àwọn ẹni tí wọ́n dárúkọ yìí, ọ̀rẹ́ òun ni gbogbo wọn ń ṣe, ṣùgbọ́n ìyẹn ò ní pé kóun tẹ̀lé ẹni tí wọ́n ń tẹ̀lé, torí pé ètò òṣèlú, gbogbo ẹni tí ó bá wùyàn náà ni èèyàn máa dìbò fún. Èèyàn mi, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Torí bí ọ̀rọ̀ yìí ṣe ń lọ, yóò dà pé eléyìí tí wọ́n ń rò lọ gbá tán rò làwọn tó ń gbá fúnra wọn yìí, kọ́rọ̀ yìí má padà ju bá a ṣe lérò lọ. Ṣùgbọ́n èmi lérò wípé gẹ́gẹ́ bá a ṣe mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere, oníkálukú ló ní ẹ̀tọ́, gbogbo wa lè dìbò fẹ́yàn kan. Òun ló ṣe máa ń ṣe ètò ìdìbò, òun ló ṣe máa ń gbé gbogbo àwọn nǹkan báyìí kalẹ̀. Tó bá jẹ́ pé gbogbo èèyàn máa dìbò fún èèyàn kan ni, wọ́n ò ní wulẹ̀ ṣe gbogbo ètò ìdìbò yìí. Everybody, gbogbo èèyàn kúkú kọrí sọ́dọ̀ èèyàn kan náà. Ṣùgbọ́n tí nǹkan bá ti wà tó jẹ́ ọ̀rọ̀ ìlú, oníkálukú ló mọ ibi tó máa dúró sí, oníkálukú dẹ̀ ló lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí ọmọ ìlú yẹn láti sọ pé ibi báyìí lòun máa wà àbí ibi báyìí ni òun máa dúró sí. Kò wá yẹ kí lè tí máa fa gbogbo nǹkan tá à ń gbà bí ẹni gbàgbá ọtí, àwọn kan tiẹ̀ bọ́ra tí èpè ni lọ́nṣẹ́ pè lóríṣiríṣi. Ẹ̀yin, àdúrà tó yẹ ká máa gbà ni pé ẹnikẹ́ni tó bá wọlé, kí Ọlọ́run ọba kó bá wa tọ́ wọn lọ́kàn, kó rí dájú wípé gbogbo nǹkan tó bá máa ṣe, gbogbo ìgbésẹ̀ tó bá máa gbé ní orí àlééfà náà, ẹ̀yìn tó máa tó ará ìlú lára, tó máa dẹ̀ wá lọ́rùn, tó dẹ̀ máa mú ìtẹ̀síwájú dé bá ìlú Nàìjíríà. Eléyìí ló yẹ kí a máa sọ̀rọ̀ lé lórí, ló yẹ kí a dẹ̀ máa tọpinpin. Kò ṣe pé ká wá máa bára wa jà, kí ọkọ máa bá ìyàwó jà, kọ́rẹ́ máa bá ọ̀rẹ́ jà àti gbogbo irú nǹkan bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká gbìyànjú láti rí i pé a fi ọwọ́ sowọ́pọ̀ kí ìlú wa kó lè tẹ̀síwájú. Prince Okoji, ìyẹn ti gbajúgbajà òṣèré tíátà ti Gẹ̀ẹ́sì Mercy Johnson Okoji, òun ló jáwé olúborí fún ilé ìgbìmọ̀ aṣòfin ní local government Esan North and South ní ìlú Ẹdó lọ́hùn-ún. A lè rí àwòrán kan báyìí tí gbogbo wọn ń jó tí wọ́n ń bá ṣe àjọyọ̀. Àwọn ẹgbẹ́ náà ti jáde láti wá kí i kú oríire. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé ètò ìkàbò ṣì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, nígbà tí wọ́n bá ka gbogbo ẹ̀ tán, àwọn ẹ̀ka INEC wọ́n á jẹ́ ká mọ gbogbo bí ọ̀rọ̀ ètò náà, gbogbo ibi tó bá já sí. Àwọn náà ni wọ́n ní ẹ̀tọ́ láti sọ ẹni tó bá jáwé olúborí. Àdúrà wa lẹ́ẹ̀kan sí òun ni pé ẹni tó máa bá wa sún ìlú wa lọ síwájú, tó máa mú ìtẹ̀síwájú dé bá ìlú Nàìjíríà, tó máa rọ àwọn aráàlú lọ́rùn, òun náà ni kí Ọlọ́run kó bá wa ṣe síbẹ̀. Àríjù báyìí lọ lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin èèyàn mi, ẹ má gbàgbé wípé ẹ ní iléeṣẹ́ Kílárígbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò tó yanrantí. Fún gbogbo ẹni tẹ́ tún ń ṣe káràkátà, a máa ń ṣe ìpolówó ọjà fún yín. Ẹ kàn sí wa lórí gbogbo àwọn ẹ̀rọ tó wà ní ojú àwòrán yín yìí láti lè bá yín ṣe gbogbo oríṣiríṣi òwò tẹ́ bá fẹ́ ká bá yín ṣe. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tí ṣàtàṣàtà. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Ẹ̀yin tèmi, ó ti wá tásìkò láti máa lọlé báyìí o. Kọ́lọ́run kó ṣọ́ ìpàdé wa. Ó dàbọ̀.